Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi. Ó ga ọ́, Bàbá Nasiru tún pariwo. Wọ́n ní Bàbá Nasiru ti gbé kábíyèsí lọ sí court. Wọ́n ló gbé kábíyèsí lọ sí court. Pé ìyàwó òun bá sá jáde lọ́dọ̀ ní palace lọ́dọ̀ kábíyèsí, ó tún máa sá padà sí palace. Á tún sá jáde. Kí ni ìyàwó òun yìí ń wá tí kábíyèsí ò fi gbọ́n dànù? Kó gbọ́n padà sílé pé because wọ́n ní kábíyèsí ti lé Mariam. Wọ́n ti lé kúrò láàfin. But Mariam takú. Ó di Akíntọ́lá takú. Bàbá Nasiru ń wá ìyàwó ẹ̀ bíi pọ́lá ò sí mọ́ o. Wọ́n ní the next thing ni pé ó lọ report sí court tó ní kábíyèsí gba ìyàwó òun. Bí ọdún mélòó sẹ́yìn, òun ò rí ìyàwó òun. Àwọn ọmọdé ń tàràkà. Kò tọ́jú ọmọ, kò tọ́jú ọkọ, kò tọ́jú ilé. Before you know it, wọ́n ló wà ní ọ̀dọ̀ kábíyèsí. Tó pé nǹkan kí nǹkan tí ì bá ṣẹlẹ̀, pé kó ya ṣẹlẹ̀ o. Pé òun fẹ́ ìyàwó òun o. Ha! A ní kí ni irú kí leléyìí? Ṣẹ́jọ́ wá ń ṣẹjọ́ kábíyèsí ni, kì í ṣẹjọ́ kábíyèsí. Ìyàwó ló kàn jẹ́ stubborn goat bíi tewúrẹ́ bá ṣe sọ. Can you imagine? Ṣé bọ́n sọ pé ó lówó ni? Ṣé bọ́n sọ pé ó ṣiṣẹ́ ní, àbí bóyá a gbọ́ dáadáa. Wọ́n ní ó ń ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ rí ní oil company. Ṣé ìgbà tó wà torí nǹkan tí ò tiẹ̀ yé mi nìyẹn. Ṣé ìgbà tó wà nílé ọkọ ẹ̀ lọ́dọ̀ Bàbá Nasiru ló ń ṣiṣẹ́ ní oil company ni kí kábíyèsí tó wá rí he? Kì í kúkú ṣẹjọ́ kábíyèsí torí nǹkan tá a gbọ́. Nǹkan tá a gbọ́ o lórí afẹ́fẹ́ o. Wọ́n ní wọ́n láwọn ẹ̀gbọ́n kábíyèsí, àwọn madam yẹn, àwọn náà introduce Mariam fún kábíyèsí. Nǹkan tá a gbọ́ nìyẹn. Kì í ṣe pé kábíyèsí rìnrìn pàdé Mariam lọ́nà tó approach ẹ̀. Àwọn madam náà rí madam ara wọn he. Tó ní kí ẹ̀gbọ́n àbí àbúrò wọn lọ fẹ́. Ṣé irú eléyìí wá bójú mu? Àṣé túláàsì náà gbé pàdé, náà fi dash ẹ̀gbọ́n wọn bí dash dẹ̀ ni. Bí i tó fi dash àbúrò àwọn. Torí eléyìí ò yé èèyàn. Èwo ni kí túláàsì wà nílẹ̀ tí ẹni jẹ́jẹ́? Kí Sátánì sọ wípé òun fẹ́ bá jọba. Ẹ́, ṣẹ́jọ́ wá ṣẹjọ́ kábíyèsí. Ìgbà tó dẹ̀ tí wá di báyìí ńsìn pé òun need ìyàwó òun. Ṣèbí kábíyèsí dẹ̀ ti release ẹ̀ pé kó máa lọ bá ọkọ ẹ̀. Mariam ní wọ́n ní 7 million àbí seven kìíní kan million. 700 million ní kábíyèsí jẹ òun. Ẹnu wọ́n ní nǹkan tí bàbá Nasiru sọ o. Pé bàbá Nasiru ní ó dáa, ó jẹ 700 million. Ìyẹn kábíyèsí jẹ Mariam ìyàwó òun ní seven. Pé kì í tí ẹ ṣe ọ̀rọ̀ owó yìí. Kí kábíyèsí release ìyàwó òun, pé ìyàwó òun máa lọ. Torí òun need ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ń tàràkà pé kò tọ́jú ọmọ òun, kò tọ́jú òun. Pé àáfà dẹ̀ lòun, kì í ṣe pé bóyá ó ní owó náà rẹpẹtẹ o. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ti béèrè pé ṣé ìgbà tí wọ́n sọ wípé tó Mariam pẹ̀lú gbogbo owó tí Mariam ní, kí ló dé tó tọ́jú ọmọ, kí ló dé tó tọ́jú ọkọ? Bó tilẹ̀ jẹ́ pé ó lóun ò tí è fẹ́ bàbá Nasiru again. Bó ò tí è fẹ́ bàbá Nasiru mọ́, ṣé wàá dẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀ tó fi dí pé kí bàbá Nasiru wá máa pariwo tó ní àforí àfọrùn òun need ìyàwó òun. Kí kábíyèsí bá òun ti Mariam ìyàwó òun síta. Àbí irú orin wo la fẹ́ kọ sí gbẹ̀du pẹ̀lú gbogbo eléyìí tí à ń wò yìí? Ẹ́? Gbogbo íńtánẹ́ẹ̀tì ti mọ̀ pé kábíyèsí ti lé Mariam, ó ti lé, ó ti lé. But lílé yìí ò tí dùn Mariam lára dáadáa o. Torí a mọ irú nǹkan ta fẹ́ sọ fún eléyìí o.
Àbí kí lẹ ní ká ṣe? Ẹ̀yin èèyàn, ẹ bá dá sọ̀rọ̀ yìí o. Ẹ bá dá sọ̀rọ̀ yìí o, because a mọ irú nǹkan tí Mariam ń ṣe ní ààfin. O ò ní handkerchief ńbẹ, o ò ní feeding bottle ńbẹ, o ò ní baby food, o ò ní nappy, o ò ní pampers ọmọ. Kò sí àjọgbá baby ká bá sọ pé ìyẹn ló ń detain ẹ, ní ò jẹ́ kó lọ, kó kúrò láàfin. Àbí ìtumọ̀ eléyìí nù nǹkan? Kábíyèsí, tó bá dẹ̀ jẹ́ pé owó tó jẹ́ Mariam, kúkú fún kó jáde kúrò láàfin ẹ̀. Because ó ń pollute ààfin, ó ń pollute ààfin gan-an, ó dẹ̀ ń fa èèwọ̀, èèwọ̀ fún kábíyèsí. Tó bá ń pè, wọ́n máa ń sọ pé ìwọ, ìwọ, ó ń fún kábíyèsí ní ìwọ jẹ ní gbogbo ìgbà. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí i. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí i. A nífẹ̀ẹ́ yín jù gan-an. Ó ti pọ̀ gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tí Mariam ń fi ojú yín rí ní ààfin. It's an insult to all of us. Gbogbo wa ló rí fín. Gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire ló rí fín. Èmi ò rí irú eléyìí rí o. Ẹ́, wọ́n ní kábíyèsí sọ pé nǹkan tá a gbọ́ ni o. Bí irọ́ ni bóòtọ́ ni o. But ibi tí èèyàn ti ń parọ́, ẹ̀yẹ kẹ̀ máa mú òótọ́ díẹ̀díẹ̀ jáde. Pé kábíyèsí ní àrífín ilé ìgbín, irú ọba Nasiru á mú òun lọ sí court. No now, tí èèyàn bá ti ẹ̀ wò, wọ́n ní tí kíni, àbí báwo ni wọ́n ṣe máa ń sọ? Tí ọ̀rọ̀ bá tọ̀rọ̀, èèyàn á sọ. Ẹ mọ̀ pé ó ká man yẹn lára. Kò tí ẹ kọ̀ pé kóun kú síbẹ̀ lórí ìyá ọ̀rọ̀ Mariam. Mariam dẹ̀ máa jẹ́, mo rò pé it's not a good wife now. Kò lè jẹ́, kò lè make home. Torí ẹni tó bímọ gidi, tó bímọ odindi ọmọ mẹ́ta fún èèyàn kó má lè tọ́jú ẹ̀. Irú èèyàn bí Tọ́pẹ́. Tọ́pẹ́ tó lọ tilẹ̀kùn mọ́ àwọn ọmọ ẹ̀ nínú yàrá tó sá padà sínú ààfin tó fẹ́ fẹ́ kábíyèsí. Àbí ìtumọ̀ eléyìí, àwọn ojú ọ̀rọ̀ láre. Bẹ́ẹ̀ tí wọ́n ní wọ́n lówó tí wọn, ẹni tó bá lówó tí wọ́n, kí lẹ̀ ń fẹ́ olórí? Olórí tẹ́ ẹ fi àárọ̀ yín ṣe olórí, tó jẹ́ pé ọ̀sán gan, ọ̀sán gan lẹ fẹ́ ṣe olórí. Ṣé ojú ò ń tì wọ́n ni? Ojú ò ń ti Mariam ni? Àbí ojú ò tí kì í ti Tọ́pẹ́? Ẹ ti ta, ẹ ti rà. Ẹ́, ẹ dẹ̀ padà sínú ààfin, ẹ kàn ń bá ààfin jẹ́, ẹ ń pollute ààfin. Ilé onílé ẹ ń bàjẹ́ lórí ilé yẹn, ibẹ̀ yẹn, ibi tí ẹ lọ dúró sí kì í ṣe ilé yín. Ilé Naomi ni. Kẹ́ get out kúrò. Ẹ̀yin tẹ́ ẹ ní tìjú. Ẹ̀yin tó jẹ́ pé ìjọ́ tó ń pín tìjú, ẹ sì nílé. All of you should get out from that palace. Kẹ́ jẹ́ kí kábíyèsí àti ìyàwó ẹ gbádùn ayé wọn. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Kí ni kí bàbá Nasiru ṣe? Ṣé bàbá Nasiru, ṣé ó right àbí kò right? Mo rí pé man yẹn right. Tó bá máa pa kán pa, ó lóun ní ìyàwó òun. Ẹ bá wa taari ewúrẹ́ aláìgbọràn síta, kábíyèsí. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé tẹ́ fi ń tẹ́tí sí wa. God bless you. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣé, God bless you all. Amen.